Someone dropped a comment in one of the videos I made about justice for Mohbad. He said everyone making videos about Mohbad's justice are only looking for followers or subscribers. Well, I didn't see it as anything either because I know very much Nigerians have one belief, say if you are too smart to know the truth, you will be attacked. Just the way they are attacking this sincere man, very dark man. But it will shock those having such thinking after listening to this video. How the Nigerians abroad are working tirelessly to fish out what happened to Mohbad. My country people, Nigerians abroad are not smiling over the case. So they have declared it that without justice, no burial. Let's listen to them.
Greetings, everyone.
Yeah.
Thank you for bringing me up. Ma, greetings, ma. So I want to say something again here. In this life, the way forward for we Nigerians is the moment we start to put sentiment aside and face reality and deal with reality, be however way it's going to come out, the result, but put sentiment aside, the better for us. To all of us living in Western world, sentiment are not attached to their system, and that's why their system is working for them, and we are benefiting from it. I am an anti-pedophile, and I'm an anti-rapist.
What you call it? Anti-pedophile.
Yeah, àwọn tó máa ń
Wow.
Pedophile.
bá ọmọ kéékèèké lò pọ̀, anti-pedophile.
Àwọn pedophile.
So I don't support it. But then again, if we look at this old Baba Ijesha's case, it was an hanky panky game. I know somebody and I'll make sure I see to your hands. Let's not put sentiment to it. I am not in their Nollywood thing, but from my own perspective, was there an CCTV to prove that yes, these people, this man molested this child? They should be in the state where you and I live, the Western world. They work with evidence and facts, not mere say. And if the evidence is weighty enough, that's when they swing into action. Was this man caught at the peak of trying to molest this girl or something? What about if this girl was not to speak to condemn this man? Let's not forget there has been a personal vendetta. There has been an issue between this person and this man. So it as a result of a personal vendetta, she waded into the issue. I will tell you for a fact, some person, the likes of Toun Adejobi that supported the case, will be regretting by now. Let's put that aside. If you look at this ongoing issue, at first she came out like Abiyamo. When she started calling the king's name, oh, do you want to say you don't know this? Naira Marley, this, she made everybody believe that Naira did the thing. And let me tell you for a fact, no matter what, Naira mother is an Abiyamo somewhere too, even though we are not related. No mother will open her eyes and be happy that they are crucifying one common or crucifying his or her child. You came out, made all of us believe. But at the end of the day, thank God for someone like Very Dark Man who took us to another direction. Let's do it this way. And because of that, you raised up. She rose up against Very Dark Man. Just to silence the boy to bully, they brought his nudity out. Do we call that an Abiyamo? I've seen that one is not enough. It was later we find out that you and this same Naira Marley used to be lovey buddies. You send yourself bouquets, they send you flowers, they send you roses. It was still from your mouth, not an horse's mouth, that you said that ìṣòro Naira tó máa ń fún ọmọ mi ní igbó, whatever, tó máa ń fún ọmọ mi ní oògùn or whatever, igbó load them with drugs.
Ó máa ń lace wọn with drugs.
Okay. Now you said you are a product of, you are a rape victim. Okay. Who have you? Has it been Nigeria issue that those people, or is it the five people that fipá bá ẹ lò sùn lò pọ̀ now, all of them don't die? We've not seen where you come out with your full chest to, because there is no case that is ever old. So long the person is still alive. A case of 70 years, if you go and report it now, they will swing into action. So long the person is still alive.
Yes. Mm.
So why didn't you call those people out and let them face the law? As if that is not okay.
Have we ever thought, see, it's so unfortunate. It's not either we like it or not. That is why we mothers, or even not even mothers, every human being that sees that, yes, something is going to come out, I'm going to reprocate. I'm going to recreate in this life. Be good, make sure you do everything you do, do well. Because even the Bible that we Nigerians believe, a gbé Bíbélì sórí, no kind of Bible you don't see. Ó wà nínú Bíbélì, ẹ̀ṣẹ̀ bàbá ọmọ, ó máa lọ sí orí àwọn ọmọ from the whatever KJ to the KJ, KJ, whatever. It there, it is in Yoruba Bíbélì and in Igbo own and in English version. So not let's not mind, so nobody is cursing her, but the woman has done evil, and she's one person that when she sees that, especially maybe you are on her cycles and you are lifting her head above her, she can't to pull you down.
Sọ̀rọ̀ ni wà.
And let's not forget, to every youth constituting nuisance today on social media, especially this black app, they are being paid behind closed door. Nobody is doing anything free for anybody.
Please power tap, thank you, ẹ jọ̀ọ́.
Nobody is doing free for anybody. They are being paid, either monthly on payroll or buying data payroll, but they are being paid. And it's so unfortunate. Àwọn ọmọ ọ̀rọ̀ kíran na then they carry curses for head. Their mates, their folks are busy striving to make a career. They are coming here to insult another person, someone enough to be their mother or their sisters. Now, what the stuff somebody said about that riffraff of the boy, I support whatever Ekpe Lizzie can give. He should run it to his entire generation. He has a mother somewhere. You have a mother and you come and ridicule someone else's mother. I saw this stuff today on FYP and I was like, who the hell is this? Your mate are setting global examples, doing things, making themselves proud, making their family. You come and heap someone else's cause. That was what I was saying earlier today. Watch what you do. If you want to fight, you want to be an activist, you want to advocate for somebody, be on the right path, be neutral. Majority of these people won't gbèpè sórí because of owó tó ń sọ fún wọn. And this queen mother you people are idolizing, she's covering her own end that she biologically brought forth. But you people she adopted, she's sending you out to the wolves. Kán pa yín jẹ, kán ró wọ́n èpè fún wọn. Okay, you understand? But she's shielding her own. Just like someone said, which day has the daughter come out to set a ring light to start insulting everybody coming from her mother? But no, the mother will send you people, send them out with missiles to go and fight war.
No.
By the time they start throwing missiles back to them, their head now they collect and not even the person who sent them.
Even that Fentus, ṣé Fentus lẹ́ ń pè?
Yes, Festus.
He will never say a word on social media.
Never, never.
Never.
Yeah, never.
That is what I am saying. The mother is covering her own biological seed. Tó mọ pain tó go through ìgbà tó ń rọbí wọn lọ́wọ́. But sending people else's children, àwọn ọmọ tó jẹ́ pé orí wọn náà, wọ́n torí muscle tó fẹ́ jẹ because of peanut, they sold off their destinies. And I ask a question again. What has this same Iyabo, what good example has she set for our youth since the very day she started coming on social media with black bonnets? Is it by making mockery of our colleagues, by drinking gold beer on live stream? Is it by that? And why was it that during the day destroying marriage, why was it that during the day of the Idumota sin, a day that will continue to be a black day in the heart of Lizzie and her family, why was it that it was her name and Fola that was mentioned?
Destroying marriage.
Have we asked ourselves? Why didn't they come and mention Madam Amori's name or Madam Yeti that speaks the truth, that is advocating for the right justice? Why didn't they come and mention her name on social media? Why was it her own name that was pinned to that thing? And let's not forget, in Nigeria, you and I grew up from before we went to Western world. Àwọn ọlọ́jà òun fẹ́ fetí gbọ́ olè ni wọ́n ń dúró de ọlọ́pàá, jungle justice ni. Something has happened that day. And the next day, that same lady, Iyabo, came out and was doing live and was drinking beer just to make mockery of what the scenario that earlier happened.
Ó mu bí ẹ, ó gbé kò sẹ́nu báyìí ni. Ẹni tó bá ní fídíò yẹn, ẹ jẹ́ lọ repost ẹ̀.
Yes, I saw it. I saw it. And we people say, let me tell you something, let's not be deceived.
Wàá kọ́ ọmọ ẹ láti ìlú bó ṣe ń ṣe.
Lizzie has, the other person has blood running in her vein.
Why is it that your name is always mentioned in bad? Queen mother of what? What have you produced positively to impact our youth? What have you? That is my concern.
Even though you may not do that DNA.
Ma, either we like it or not, I said it here, I will say it here again.
Ah, ga o.
I learned some, for the few time I met Lizzie from courtesy of social media, I learned business strategy from her. Even though I was never a business person, I learned business strategies from her. There was never a day this lady has advocated that ẹ̀yin girls, kí ni, what can you bring to your table? We can bring our body to the table. No. This is the same woman that is telling people how to save. If you want to buy land, you don't have to bring them out some dear, dear. But the other one, how to live a fake life, all our validation is for social media to impress who? But let's not forget again, either Naira Marley is a bad person or not, Naira Marley used his music to feed his family.
In Nigeria.
Kò dẹ̀ gba oúnjẹ lẹ́nu ọmọ yẹn, condemn him.
Even promoting Nigeria culture.
And I say you had a plan of bringing your own. And as gullible as Nigerian youth can be, majority of them, let me use that phrase, they accepted the Gambari. Because in my place, somebody that is not from you, you call them Gambari. Accepted him and condemn your own. Your own that was not there. But the people that was there, the people that was there, that was with that guy 24 hours during his demise, none of them was crucified. Rather, you are shielding her because there's a secret between you people. Very Dark Man said it. That Iyabo is the one operating with Miss, what's it called? Instagram and
Instagram.
why are we deceiving ourselves? We want the betterment for that country. Let's start speaking truth. Let's start eradicating rubbish.
Exactly. Yes.
These are the same set of people that made our girls believe that you don't have to go to school, you don't have to work, men will provide for you, just have a good body, just know how to mọ bó ṣe máa ń bá ọkùnrin sùn from morning to night. Kẹ́ jí láti hotel on Monday morning, kẹ́ wà ní hotel, that man will bring this in. If a man talking terms, what is talking terms? If a man cannot give me 20 million, I won't talk to him. These are the same set of people, and you call them Abiyamos. Really? This is what Abiyamo is. And then I don't want to be part of Abiyamos. Constituting rubbish, showing our children what are not to be independent, how not to be kinny. No. Social media now, what they know. Brazilian hair. Man can come and buy me this, buy me motor, buy me that, buy me this. Not to work with your hand. Gone are those days when they say what a man can do, a woman can do better. To Nigeria, it doesn't exist anymore. But Western world, we see our children in the Western world doing excellently well. But in Nigeria, gone are those days when they say what a man can do, a woman can do better. What can you do better? Bring body. You don't have to be married. Just be a baby father. These are the same people supporting baby father, teaching all those girls to musician. Kọ́ ṣáà bímọ kí orúkọ ọmọ wọn náà lórúkọ pé they marry, they wọ́n bímọ fún musician. Let's not cover what is not. This lady, her name has been in every shit that is happening in Lagos, because it's Lagos she dominates, those Lagos side. Every shit that has been happening, her name is always mentioned. Why is her name not mentioned for good? These same people are the one behind the police, that the stupid police, Nigerian police, could not do what is right. A crime scene could not be sealed up. Really? But mind you, there are some other people that are, I think they say one senator, his daughter was killed, and immediately they brought out the killer. The same Nigeria, some version. Nigeria is if you know somebody, you go away with it. If you know somebody, you go away with it.
Lolo, that is why we have our Dr. San Wahab.
I know, man, and I support. I'm not. I'm just saying it. I'm generally. You understand?
That Lagos State, if some people can go down for some the same
Like I said, I am anti-pedophile.
crime, then
I am an anti-rapist, but that does not mean somebody that we did not cut in the act just because you have one personal vendetta. Why did she go back? It was later we knew she had a personal vendetta with Naira Marley. Why didn't you come back and say not cancel?
And someone said it's because of money wanted Toto nobody see Toto there o.
That's their business. Nǹkan tó pa wá pọ̀ kálásà will still hear their ṣírí.
Ṣe báwọn méjì lọ́jọ́ lọ ná kínní?
That's their business.
Ó kàn wá pẹ̀lú ìyẹn. Ibi tí ò bá ti sóòótọ́, ìjà ló máa ń gbẹ̀yìn àlè.
You understand? That's their business.
So nǹkan tó kàn wọ́n nìyẹn. But àwa ò ní gbà nǹkan tá a bá rí tí ò bá dáa kéèyàn try
Nítorí wọn ò fi.
When it comes to our Nigerian pastors, you are always fine in their love tango, romance tango with pastor.
láti máa sọ.
Only you. Why? Why? Let me tell you something. Let's not deceive ourselves. Karma is real. For all those evil doers in the past.
Lolo, I don't want to cut you short.
Okay?
I don't want to cut you short.
Let her speak finish, ma.
There's a one big mafia there.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, ma.
This woman, she has abused everybody in Nigeria. Talk about the politics, talk about the kings, talk about the prominent people in Nigeria, and the same person, you will see them together. This is a woman that is bully like hell, that he couldn't even come to Nigeria, and the same person you will see, come on.
What are we talking about? So the best of the same feather. What I am seeing is the same thing we are seeing, ma'am. Was seen with you.
Ah, I beg.
Let me tell you something. Let's not deceive ourselves. Eye for an eye, teeth for tooth. Iron sharpeneth iron. Okay? If someone cause somebody's child, let the separate person give double barrel back to you. I don't care. Do you understand? If truly this lady hand is clean, I am asking a question. What is too heavy to come out to do a disclaimer? But behind closed door, you are paying them out to come out as wolf, to come and attack. What stopped you? If she's a true mother, this is the day of her joy, your only daughter doing something, you were supposed to come out publicly and disclaimer, nobody should use my child's name to fight any cause. But right, you kept mute. Those you gave power out of attorney, were attacking another person, and you think that person will fold his or her hand and watch it slide. No, now. But you know what? Now it was during the inventory of introduction of TikTok to Nigeria, WAEC became F9 parallel to our youth. So let them continue. F9 in the history of Nigeria.
Let me tell you, Lolo, let me tell you.
Ma,
Ṣẹ́rí Ìyábọ̀ Òjó, ẹjọ́ ẹ jẹ́ ń sọ̀rọ̀, ẹjọ́ ẹ lè wọlé lẹ́kọ̀ọ́ because ẹ bá ẹ mummy Abọ́sẹ̀dé ń bí.
Màtúwìlì ẹ jẹ́ káwọn náà sọ̀rọ̀, ẹ ṣọ́ra yín gidi. Ẹ jẹ́ kó máa já yín bọ́lẹ̀ bíbá ẹ sùúrù.
Ṣẹ́rí Ìyábọ̀ Òjó,
Mọ̀mí Abọ́sẹ̀dé ò lè bá bíbá, wọ́n bá mi bíbá látàárọ̀.
Mommy Jibe, please wait, ma. Please, ma, Biko.
Don't mind her, don't mind her.
Ìyábọ̀ Òjó, she doesn't believe that.
Hello, hello, sir.
Kò mọ̀ pé a máa wá fóun. We facing Ìyábọ̀ Òjó.
Mo wà bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀, sir.
I swear.
Ah, may this
Ó lọ́wọ́, ó rè pé nǹkan tó máa ń get away
Bẹ́ẹ̀ ni, mo ti mute.
Mohbad rest in
ni.
Exactly, exactly.
peace.
So she did not know that we don't care, we that stand for Baba Mohbad. But the same Ìyábọ̀ Òjó that bad narrative, wrong narrative to the whole world, and we are not buying it. Nǹkan tó dùn Ìyábọ̀, Ìyábọ̀ mọ̀ pé òun agbára àwọn ó lè má ṣòṣì nísàlẹ̀, we don't care. But on this Mohbad case, tó bá ti ń ṣe látijọ́ yìí, eléyìí máa bu ẹ́ lọ́wọ́. Because you are not the authority, you are not the law enforcement, you are not the president, you are not the governor of that state. So instead of me to come for you, the only thing I will come for you ni pé ọ̀rọ̀ tó ti sọ sílẹ̀, that live show tó ṣe, òun lèmi máa fi bẹ́ẹ̀ ṣe analysis, ni máa fi pè é padà. Bọ̀ pé kémi máa pe ìjọba, àwọn tó di Nàìjíríà mú, pé kó do the needful of this homicide case.
Brain Jude owó ní ìṣe láì.
Tí ni kó lè dì mí lọ́wọ́ mú.
Wọ́n máa mú ìtì ẹ̀ sí mọ́mí jébì tí wà ń bí.
Mo ti dá lóhùn, èmi náà ti comment.
Wọ́n máa ju ẹ̀ sí blocking ni.
Lolo Empress, Lolo Empress, sorry, I will stop now.
Ẹ gbé wá sókè, ẹ jẹ́ kó wá sókè,
Creative Madakensi. I just want to say something.
ẹ jẹ́ kó wá sókè.
You said Iyabo should have come out that they should stop using her daughter to fight or whatever. Have you watched all the videos?
Of yesterday's wedding. Iyabo was making jest with the other. Ọ̀yà ọ̀sìtà ó yẹ kó máa dùn pé Ọlọ́run ó ṣe oore fún
Oh God.
I don't watch people like that, except people cut short videos.
wọn. If no, it's not when you're on Facebook, anything comes up. It's not that you don't know what will
Yes.
Yeah.
come. But at least we are saying the same thing now. Òun ni àwọn sì tó ṣe òun àti màmá mi ìfẹ́ dárúkọ ìyá yẹn náà wọ́n ṣe wọ́n. The other lady tí ó ló pọkàn òun yẹn náà ṣe, is that party? You should be happy for your daughter.
No, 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 no.
Kó dẹ̀ máa gbàdúrà pé ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ rú oore yìí náà. It should be a thing of joy for you, not for you to be tormenting people. Oh, ah, èmi ò rí eléyìí o.
Ẹ̀yin advice Ìyábọ̀ nìyẹn.
Ẹ wo nǹkan tọkọ, ẹ wo lóṣì, ẹ má jẹ́ ó lọ, ẹ bá ṣàdúrà fún
Ó ti ṣe She has done it. She
Brain Jude. Ẹ wo comment section.
Ṣe rí wèrè kan tó ní jealous group àwọn olórí burúkú ẹ̀ ìyá ẹ gbé wá sókè, ẹni kó wá dá sí i, you are free to come, ó ti sá.
wo nemesis will catch up with you people. Àdàbí àdàbí àdàbí.
Brain something. What are we jealous about? About is it about Priscilla getting married or what?
Ó tiẹ̀ gbé wá sókè.
Àbí Ìyábọ̀ dá company kan sílẹ̀ tí mi ò rí rí? Àbí Ìyábọ̀ ní estate tó ń ta ilẹ̀? What am I jealous about? Am I jealous about Ìyábọ̀'s evil act? I'm asking you question ni o, torí òun gbọ́ mi.
Àwọn ọmọ tó jẹ́ pé wọ́n máa lọ máa kó wàhálà wá fáwọn òbí wọn.
Àbí am I jealous of Ìyábọ̀ fake life? Ẹ fẹ́ kú sèmi lọ́wọ́. Ẹ máa bọ̀.
A sọ pé èèyàn ikọ̀ ìdùnnú ló ń ṣe òwà ìwà aráyè tó ṣe ọ̀họ́ bí gbogbo anybody lọ́nà máa ṣe fún. Bí wọ́n ṣe ṣe tiẹ̀ yàtọ̀, kánífà ló ṣe, kò dẹ̀ rẹ́rùn. Àwọn tó admire admire, àwọn tó dẹ̀ wò pé wẹ́
Ìfọkànbalẹ̀ ló tiẹ̀ matter, ìfọkànbalẹ̀ ló matter.
Ẹ ìyá náà, ẹ wo ìyá ọkọ yẹn very decent, inú ẹ̀ dùn, wọ́n wá ń ṣe ọ̀họ́, ìyàwó síta ń ṣe ọ̀họ́ bí.
Mo sọ kinní yẹn fáwọn
Àbà àbà is that
Ẹ ó lè ya wọ́n
àmọ̀rí, mo sọ point kinní yẹn
maturity?
síta.
láàárọ̀ yìí.
Ẹ wo yín ṣe ṣe. A ní ní ká sọ ẹ gbàgbé ó ya wọ́n síta.
Is that maturity? Wọ́n wèrè brain òṣì.
Gbogbo nǹkan tó ti wù yẹn ní ká sọ.
Ok, ṣé wedding yẹn sì ṣe fracas lọ́nà fi ṣe? Ẹ wá ní kọ́ òyìn máa sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀ náà. Ó lè fi kíní yẹn fracas kọ́ òyìn máa sọ̀rọ̀ náà.
Ó yẹ wò àmọ̀rí èyí náà lè máa sọ pé I don't know.
Ṣé mo pọ́n àwọn màmá yẹn, àwọn people yẹn ò gbé wà, wọn ò gbé wà, wọn ò mọ bí ìyá ìyàwó ṣe
Bẹ́ẹ̀ ni mọ bí èsì ó ti yé mi, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ mà.
Ẹ̀yin náà lè máa sọ pé ó ya wọ́n síta yẹn kò sí ìwà tó ti wù sílẹ̀ yẹ gan ló yẹ ká máa sọ sùn.
sọ̀rọ̀ Nàìjíríà, wọn ò gbédè wà.
Òun lè yẹ ká máa sọ. Fáwọn wèrè yẹn lè mọ̀ pé a nẹ́nu ọ̀rọ̀.
Sisi Sisi Yẹtì, Sisi Yẹtì, lánàá tínú ọmọ yẹn ń dùn,
Ẹ lóòlù ẹ ló sọ pé ó yẹ kó jáde kó ní wọ́n máa kàn bòun.
No, lọ́lọ́ là ń bá wí, lọ́lọ́ lọ sọ pé ẹ kó jáde.
Lóòlù tó wá ní alájọ fún lóòlù pé kò lè sọ bẹ́ẹ̀.
wọ́n dẹ̀ wà lórí ìjókòó, wọn mọ̀ pé fíìmù gbé àwọn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Lady Lizzy
He did the same thing again. Lánàá tó sọ ọ́ gbogbo ẹ̀ pẹ́pẹ́pẹ́
Tí Warriors Worldwide, mo rí
party.
àti Fúnkẹ́ Akíndélé gbogbo wọn.
Ọláyínká bọ̀,
Ẹ fi Fúnkẹ́ lẹ̀
Kí ló dé? Wọ́n máa ná
mo rí
ẹ
jealousy jealousy kiri.
Simbia Sinta,
ẹ fi Fúnkẹ́
Ẹ mú wáyé ni
mo rí
lẹ̀,
a máa mú lọ.
yín ẹni ìjọba ayé oní Facebook Yẹtí Gold àbí Yet Gold, mo rí yín mà.
ẹ jọ ẹ fi Fúnkẹ́ lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Guest Ìyábọ̀ Òjó ni wọ́n. Ó invite wọn lọ lọ.
Ẹ má bínú pé mi ò tí kì í yẹn yẹyẹ mi. Ẹ̀yin ará Facebook, ẹ má bínú gbẹ́ tẹ́ bá mi share náà, mo rí yín Ọ̀dàdóyìn, mo rí gbogbo yín, mo sì mute
A lè sọ pé kọ́ máa sùn. Gbogbo wa la máa ní tòní tiwa.
Káà ní kọ́ máa sùn
yín.
Ìwà tí Ìyábọ̀ bá wù ní ká sọ.
mọ́ bọ̀ ọ́ tó ń ṣe ẹ̀jọ́ ń tọ̀ mí.
Thank you, mo rí gbogbo yín.
Ìwà burúkú tó wù là ń sọ.
Adégbóyèga ọ̀rẹ́ mi, gbogbo yín mo rí. Tí Warriors gbogbo yín worldwide, mo rí yín.
Èmi ò ń distract o. Ìwà Ìyábọ̀ gangan lèmi rẹ́ fún jẹ.
Àtẹ̀yìn tẹ̀wá ní FIB náà, gbogbo yín mo rí.
Kí ló kàn mí pẹ̀lú àwọn guest?
Thank you. Orí mọ orí TikTok la wà, if you can join TikTok, thank you.
Kò bá invite Donald Trump, I don't care.
Àní
Ẹ ṣé gan.
Ìwà tó wù sí wù ní.
má wà á, àní kọ́ máa wà bọ̀ owó ní ọ̀ bí ẹ̀ka àpò.
Sẹ́yìn lọ́jọ́ ọ̀bì sí ẹ̀yìn
Maturity down.
Ẹ jẹ́ fún yín lẹ́rìn ẹ̀rín dà, ẹ̀rín dà. Mọ́mí jẹ́bi kí náà ṣe náà, ẹ ṣe again.
ọ̀nà ọ̀bì.
Bí wọ́n yà wọ́n síta wọ́n tún fojú báyìí.
Mo dúró, I don't know. Ṣé ẹ̀yin ló ṣe ọ̀bì sí? Ṣọ́pọ̀ orúkọ ẹni tó ṣe ọ̀bì sí?
Sisi Yẹtì.